Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́ torí wípé àjọ máa ń wà lórí ètò ní gbogbo ìgbà. Bó tilẹ̀ jẹ́ wípé ó dàbí ẹni pé ìgbà àkọ́kọ́ tá a rójú wọn lọ́dún 2023. Àwọn náà ní olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Olóòtú, ẹ mọ̀ ṣeun, àmọ́ kú bójú ọjọ́ ṣe rí.
Àkú ọjọ́ méjì mẹ́ta.
Ṣé kò tọ́dún kan báyìí lójú tèmi?
Bí akákú máa kí yín pé a máa kú ọdún tuntun o.
Àkú ọdún tuntun, ẹ̀yà ara lé, àmọ̀ kú ọdún tuntun.
Ẹ máa kí gbogbo àwọn Ọlọ́run káàkiri àgbáyé.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbáyé, mo kí yín o, a kú ọdún o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Àsìkò oṣù tuntun náà, oṣù tuntun tá a ṣe lọ́dún yìí, a ó sì ṣe irú ẹ̀ ní ọdún tó ń bọ̀ lórúkọ Jésù.
Àmín. Ẹ ń kí mi lẹ́ẹ̀kẹ́ ní akú bí ojú ọjọ́ ṣe rí, ṣó dọ́dọ̀ tí yín náà ni?
Níbo ni òde ní Nàìjíríà?
Ó dà pé wọ́n lọ́nà mi mẹ́ta báyìí lèèyàn ti ń tò báyìí. Wọ́n ní wọ́n máa wọ́n ní queue, wọ́n ní queue mẹ́ta, three queue.
Lọ́nà mẹ́ta, queue wà ní ilé Queue wà ní ilé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bo ni queue tó wà yẹn gan?
Ibi wọ́n ti ń gba káàdì àlùpẹ́pẹ́pẹ́.
Káàdì àlùpẹ́ Mo tún queue bẹ́ẹ̀ kí torí tèmi gbà ní.
ìdìbò.
Mo dúpẹ́ pé mo ti gba tèmi ṣá.
Ọlọ́run ṣeun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣẹ́yìn náà ti gba tiyín torí ètò ìdìbò tó ń bọ̀ yìí, agbára kan ṣoṣo ta ní náà nù tí a fi gbára wálẹ̀, tá a tún fi yan adarí rere.
Bẹ́ẹ̀ni sir.
Torí bí wọ́n ní Ọlọ́run ní jẹ́ àṣẹ adarí yàn ní àsìkò yìí o. Bí ẹ bá ti tún dìbò, tẹ ṣe bẹ̀, tẹ gbowó sọ́wọ́, tẹ tún lọ yan adarí tí ò yẹ kẹ́ yan bí ọdún bíi 4 àbọ̀dún bíi 8 míì, ẹ̀yin náà kúrí tí ojú wa rí. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́, ẹ̀mí wa yóò sì làjá. Èyí kì í ṣe òpin. Gbogbo tá à ń dojúkọ yìí náà, ó ń padà bọ̀ wá di àfihẹ́yìn tí gbogbo tá a gbàgbé ẹ̀, tí a padà jọ jẹ ayọ̀ Ọlọ́run, tá a padà ní ànító àti àníṣẹ́kù. Olùṣọ́àgùtàn, láì fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, kó má di wípé a ti kó kúrò lórí ibi tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Kókó tí à ń bá bọ̀ lóyún ìjẹjọ, òun náà la pè ní ẹ̀ka ìtọ́jú, ìpínfúnni àti ìrànlọ́wọ́ nínú ìjọ, èyí tí àwọn eléègbè wa máa pè ní welfareism. So welfare department in the Church of God náà ni à ń pẹ̀kẹ́lù lónìí. Títò ní ó jẹ́ apá kejì àti bẹ̀rẹ̀ rẹ̀ níjẹjọ. Níbi a ṣe bọ́rọ̀ dé, òun ni wípé à ń wò pé ó yẹ kí a tiẹ̀ lè wo àwọn ọ̀nà àágbà tiẹ̀ ṣe. Nínú ìjẹjọ la sọ débi wípé púpọ̀ nínú àwọn èèyàn wa gan, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń kó má bàa dàbí ẹni wípé afárí apá kan dá kan sí, kó má dàbí ẹni wípé àwọn aṣáájú nínú ìjọ, kó má dàbí ẹni pé àwọn olórí nìkan ni à ń bá wí, tá àwa bá àwọn àtẹ̀lé náà wí, ìyún gbogbo ọmọ àjọ lápapọ̀. Ẹ rí i pé Kristi náà ló lórí wa, Kristi ló lórí ìjọ, àwa gbogbo ìjọ sì ní ara Kristi. Ṣùgbọ́n ní tòótọ́, aláwọn adarí kọ̀ọ̀kan láàrin wa, bóyá bí olùṣọ́ àgùntàn ni, bóyá bí ajíhìnrere ni, bóyá bí àwọn díákónì ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níjẹjọ náà ni a mẹ́nubà pé púpọ̀ àwọn èèyàn àti ìjọ Ọlọ́run gan ni wọ́n tiẹ̀ mọ ipò tí àwọn díákónì wà, pàápàá jùlọ àwọn díákónì gan tí wọ́n yàn sípò. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn rò wípé ó yẹ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kan nínú ìjọ ni pé èmi náà mọ̀ ti di kí n lágbájá díákónì. Lọ́pọ̀lọpọ̀ yóò wá rí bí ẹni wípé kí wọ́n ṣe àga kan láyé ọ̀tọ̀ fún tí ó máa jókòó sí nínú ìjọ. Nínú ẹ̀kọ́ tá à ń bá bọ̀ nínú ìṣe àpòstélì ló já mọ̀ wípé ibi tí ipò díákónì gan ti farahàn nínú ìwé mímọ́ nínú ìjọ gan nu. Nígbà ó dákòókò pé iṣẹ́ ìránṣẹ́ tábìlì táwọn àpòstélì sọ wípé àwa ò lè máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín nípa ọ̀rọ̀ Ọlọ́run sísọ, nípa àdúrà gbogbo ká tó wá máa ṣe iṣẹ́ ìránṣẹ́ orí tábìlì yìí ó, pé ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ òun ò ní lè wọ̀, iṣẹ́ òun yóò fẹ́ papọ̀ jù. La ṣe nílò àwọn èèyàn tí ó ibi ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ òun kí a jọ ṣe kí ìjọ lè kẹsẹ̀ járí. La wá fi mú wá ní ìjẹ́jọ́ pé iṣẹ́ tí àwọn díákónì tí wọ́n ń ṣe nínú ìjọ ni pé àwọn gan ni wọ́n wà ní ẹ̀ka. Ṣé bẹ́ẹ̀ náà lórí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹja ti bẹ̀rù bẹ́ẹ̀.
Ẹ ṣé olóòtú. Iṣẹ́ díákónì lóòótọ́, àwọn ló wà fún ìtọ́jú. Tá a bá wo iṣẹ́ àwọn àpọ́sítélì orí ìkẹfà yẹn, nígbà tó di wípé ìpínfúnni kò fẹ́ dọ́gba, àwọn opó kan ń ké pé àwọn opó àwọn ará Greek ń ké pé àwọn ò tọ́jú àwọn tó bí àwọn ará Júù yẹn. So ìyẹn ló wà fà yí pé àwọn àpọ́sítélì dẹ̀ lè iṣẹ́ pọ̀ sọ́wọ́ wọn. Àwọn ló máa jáde káàkiri tí wọ́n máa kéde ìhìnrere. Wọ́n ní wọn ò tún lè ráyè tó máa ṣe ìtọ́jú láàrin ara. So kárí yíyan nínú ara yín, nínú ara wa ń bè, àwọn tá a máa bójú tó ìtọ́jú, bá a ṣe ń pín oúnjẹ, oúnjẹ tó ń wọlé yìí, báwo la ṣe máa pín tí ò ní sí pé ìkan ìkan gbàgbé ẹnìkan lọ.
Torí àwọn Hélénì ńgbà náà ni wọ́n sọ wípé opó àwọn wọn ò mọ̀ rí nǹkan kan, ó dàbí ẹni pé wọ́n bójú tó àwọn opó Júù ju àwọn Hélénì lọ, ni ló fẹ́ fi mú èdè àìyedè wá nínú ìjọ àkọ́kọ́ gbà náà.
So ìyẹn ló wá fà á tó wá fi yan pé kàn yan àwọn tí ó níbẹ̀rù Ọlọ́run, Ọmọ Ọlọ́run tòótọ́.
Àwọn olùfọkànsìn tó níbẹ̀rù Ọlọ́run tí.
So oyè díákónì, ó jẹ́ oyè àwọn tó níbẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run ní tòótọ́, àwọn tó ní encounter pẹ̀lú Christ. Kì í ṣe bá ń kúnjọ, kì í ṣe oyè tá a máa ń fowó gbà, oyè tó ẹ pẹ́ mọ́ ló máa yẹn ẹ́ ní. Àwọn tó níbẹ̀rù Ọlọ́run, àwọn tó bá fẹ́ pín fúnni, tó bá fẹ́ mójútó ìtọ́jú àwọn ẹ̀nú ìjọ, ó nílò ẹ̀mí Ọlọ́run. Torí ẹ̀ náà àwọn àpọ́sítélì ṣe gbàdúrà fún wọn tí wọ́n fi ní ẹ̀mí Ọlọ́run lára. Ǹjẹ́ yìí mọ̀ pé ẹ̀mí Ọlọ́run tán ní gan, ó tún ràn wọ́n lọ́wọ́ kọjá pé ká pín oúnjẹ? Ẹ̀mí Ọlọ́run yẹn ló ti Stefanu jáde tó di gbajúgbajà lẹ́ni báyìí.
Stefan Èyí tí wọ́n iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n pè fún ni wípé kó wá máa rè wá máa pín oúnjẹ lórí tábìlì, láìsí mọ̀ wípé Ọlọ́run gan níṣẹ́ ìránṣẹ́ tó tún ga ju lórí tábìlì gan lọ fún.
Nǹkan tẹ̀mí fàwọn ni pé ìwọ tó bá ti fi ṣe díákónì, kì í ṣe iṣẹ́ afẹ́fẹ́, kì í ṣe ipò afẹ́fẹ́ yẹ̀yẹ̀, kì í ṣe ipò pé mo fẹ́ jókòó sá, ipò iṣẹ́ ni. Kì í dẹ̀ ṣe ipò pé mo fẹ́ lọ sórí púpẹ̀ mi fẹ́ lọ máa wàásù, rárá.
Rárá.
Àárín àwọn members, ibi tíṣẹ́ wà gan jù ni wà á mọ ẹni tó kù tẹ́ káàtó fún, wà á mọ ẹni tó yẹ kí ìjọ bójútó. Ìwọ ló máa gba rìpọ́ọ̀tì tó máa fún pásítọ̀, tó máa fún ọ̀tún àwọn ìṣàyè pé ó yẹ ẹni nílò ìtọ́jú o, ó yẹ ká ṣe báyìí báyìí fẹ́ni báyìí báyìí. Ipò díákónì, ẹ̀mí Ọlọ́run la fi ń mẹni tó nílò ìtọ́jú lóòótọ́.
Torí ẹ̀mí Ọlọ́run ni ó máa darí ẹ̀.
Pretender làwọn kan, wọ́n wá bí àgùntàn ṣùgbọ́n ìkookò ni wọ́n.
Ìkookò ni wọ́n.
Díákónì tó bá ní ẹ̀mí Ọlọ́run, àwọn ló máa mọ̀ wípé ẹni báyìí nílò ìtọ́jú lóòótọ́. So díákónì tó gbọ́dọ̀ ní ẹ̀mí discernment, kó mọ̀ pé ẹni nílò. Àwọn kan wà tí wọ́n ò ní sọ̀rọ̀. Díákónì là á lọ bá pé báwo ni everything, ṣé gbogbo kan wà òkè? Òun ló máa jókòó tí wọn pásítọ̀ rẹ̀ ayé jókòó tó ọmọ ìjọ kọ̀ọ̀kan. Àwọn díákónì ló máa pínra wọn, tá máa ní ìfọ̀rọ̀jọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ìjọ, àgàgà tó bá jẹ́ church tó pọ̀ dáadáa. Àwọn ọmọ ló máa sọ báwo ni family, báwo ni iṣẹ́, kí ni kan gbá wọ́n tó wọ́n ti béèrè àwọn wà first láti sọ pé, ah, wọ́n máa ṣe lùsì iṣẹ́ mi ni, kí ló fà á? So báwa ṣe pray fún láti máa fún àwọn kan míì tó bá yẹ ká fi help ẹ̀, bójú oúnjẹ ló sì nílò báyìí kan fún eléyìí, wọn bá owó tó bá wà tán bá nílò tó kan fún, bá jẹ́ aṣọ ló fẹ́ wọ́ ló nílò kan fún. Iṣẹ́ díákónì nìyẹn, láti mójútó ìtọ́jú àwọn ọmọ ìjọ. So oyè tàbí so kì í ṣe díákónì, kì í ṣe oyè tó yẹ pé màá lọ pé àwọn èèyàn mi bá tán máa jẹ díákónì ìjọ, á pe gbogbo ẹbí wa tí wọ́n máa ṣe ráìsì, tí wọ́n máa ṣe oúnjẹ.
Tí wọ́n sì ta àmì òróró lé lórí tí gbogbo ọmọ.
wọ́n Tàbí lọ́dún gbogbo àmọ́ tí wọ́n ṣe special iṣẹ́ ni. It's not about kíní, iṣẹ́ ni, ipò iṣẹ́ tó yẹ pé o fẹ́ mójútó àwọn kan tó yẹ pé tá a bá fẹ́ fi ṣe, tá a fẹ́ ṣe, tá a bá tilẹ̀ fi jẹ díákónì rẹ̀ kó káwọ́ lérí. Olúwa, Iṣẹ́ rèé, ṣàánú mi, ràn mí lọ, báwo ni mo ṣe fẹ́ ṣe?
Torí iṣẹ́ délẹ̀. Bó o ní ṣe kógo já báyìí.
Èèyàn mi nígbà tó yẹ pé níjọ́sìn, èèyàn mi tó yẹ pé ọ̀mùtí paraku ni mí pé ẹni yìí ti pẹ́ nú ìjọ.
Bóyá wọ́n sì rówó lọ́wọ́ ẹ díẹ̀
Wọ́n tó sì ń taṣẹ́rẹ́ dání, àwọn ni wọ́n fi jo èdè díákónì.
Olùṣọ́àgùtàn.
Á pé gbogbo ẹgbẹ́ ayé wá sí wọn tó wá bá ṣe.
Olùṣọ́àgùtàn, bóyá ọjọ́ ń bọ̀, bí a ṣe ń sọ̀rọ̀ yìí lọ náà ló ti sọ sí mi lọ́kàn pé à á sọ̀rọ̀ lórí tá a ti ẹ̀ ń pè ní oyè jíjẹ ní ìjọ Ọlọ́run, bóyá a lè ṣàlàyé ipò kọ̀ọ̀kan. Ẹ rí i pé ìwé Timothy, epistle tí Paul kọ sí Timothy, lára rẹ̀ láti rí tó sọ̀rọ̀ nípa àwọn tí ó bá tiẹ̀ jẹ́ irú oyè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló bá Títù náà sọ̀rọ̀, ẹni tó bá fẹ́ jẹ oyè díákónì, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn àmúyẹ tó yẹ kí díákónì ò ní. Ẹ rí wípé bó tiẹ̀ jẹ́ wípé àfi bẹ́ẹ̀ gbúrò àwọn díákónì ọkùnrin gan nínú ìjọ mọ́. Oyè kan ni bóyá apá àbí tí a sì fì sí ní àyín ni àwọn oyè tá à ń fi bẹ́ẹ̀ gbọ́ nínú ìjọ, oyè bíi alàgbà àti díákónì obìnrin. A fi bẹ́ẹ̀ gbọ́ díákónì ọkùnrin púpọ̀.
Wá kọ́mọ̀ báyìí.
Àwọn díákónì obìnrin, deaconess, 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 mo mọ̀ pé bí ọ̀pọ̀lọpọ̀ wọn máa wò wá lọ́wọ́lọ́wọ́ nulẹ̀ báyìí pẹ̀lú tí a sì ń ṣe lálàyé yìí, yóò ti yé wọn pé kèékan, torí púpọ̀ nu wọn ló jẹ́ pé wọ́n kàn gbéyà torí pé wọ́n jẹ́ ẹnìkan tó lówó láàrin ìjọ, àbọ̀mọ wọn kàn ní owó kan díẹ̀, àmọ́ ti wò pé ìyá yìí ti pẹ́ dáadáa nínú ìjọ, ó sì ti dàgbà, ẹ̀já fún lóye díákónì obìnrin.
Ẹjọ́ iṣẹ́ ìyẹn jẹ́ mọ̀ pé wọ́n fi oyè díákónì compensate àwọn ọmọ Johnson ni. Tí olùdarí ìjọba ti rí pé ẹni ìpẹ́ nínú Ó rẹ̀ pé ẹni máa ń náwó, ó máa ń donate.
Ló pẹ́ dáadáa.
Àwọn fẹ́ ṣe ìkọ́lé, ó máa ń gbówó lẹ̀. Wọ́n máa wò kí la lè gbé fún ẹni, kí la lè fi kọ́ ẹni lọ́rùn Tẹ́wé kò ní lọ, tá a fi mọ̀ pé ìjọ pé Wà títí títí o.
kó má lọ. ìjọ ló wà títí.
Wọ́n ní kí la lè fi ṣe, àwọn wá gbé So wọ́n ti wá mess up oyè yẹn.
oyè díákónì kan lọ́rùn.
Wọ́n pé ẹni ò ní calling láti ordain ẹ̀ as a pastor.
Ibi tí mo fẹ́ ká lọ gan nu, òun mo ṣe ń sọ wípé bóyá à á sọ lọ́jọ́, bóyá ká ya ọjọ́ kan sọ́tọ̀ tá a fi sọ nípa oyè jíjẹ, torí nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ bọ̀ ní ìsìn lẹ́jà mọ̀ wípé ìpè ni.
Ìpè ní.
Ó àmúyẹ táwọn eléèbó ń pè ní quality, èyí ni wọ́n máa ń ṣáájú tá a fi rí wípé ǹjẹ́ àwọn tí a ti ẹ̀ ń yàn yìí gan, ǹjẹ́ wọ́n lè ṣètọ́jú èèyàn? Ǹjẹ́ wọ́n ní ẹ̀bùn ìtọ́jú? Ǹjẹ́ wọ́n ní ẹ̀bùn bí a ṣe ń pín nǹkan dọ́gba tí ò ní fìsápá bìkan ju bìkan lọ? Ó dàbí ẹni pé ìjọ ti sọ àmúyẹ òun nù nínú àwọn olóyè tá a yàn nínú ìjọ. Àmọ́ ẹja padà sọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, àwọ̀ ọjọ́ kẹta sọ̀rọ̀ lórí oyè jíjẹun dáadáa. Nígbà bá wá sọ̀rọ̀ nípa ẹ̀ka ìtọ́jú, èpè fúnni àti ìrànlọ́wọ́, ẹni pé mẹ́tẹ̀ẹ̀ta la kó papọ̀ báyìí. Olùṣọ́ àgùntàn, mo fẹ́ kẹ́ bá wa yànnàná rẹ̀ bí ó ṣe yẹ kí ìjọ Ọlọ́run, bó ló ṣe yẹ kó ṣe ìtọ́jú àwọn ìjọ. Lọ́sẹ̀ tó kọjá, a rí bàbá Stephen Arówójọbẹ̀ láti Kwara, a rí wọn bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìléwọ́ ní àyè nínú stúdíò nbí, tí wọ́n sì bá wa dá sétò ọ̀hún. Àwọn náà béèrè àwọn ìbéèrè kan tí olùṣọ́àgùntàn Samuel Adégbóyèga náà tán sí lórí ọ̀fẹ́ náà láti bá wa dáhùn ẹ̀. Púpọ̀ nínú tá a sọ lọ́sẹ̀ tó kọjá, tí àwọn náà sì ń sọ nínú ọ̀rọ̀ wọn ni wípé nítòótọ́ àwọn ìjọ ẹ̀ka ìtọ́jú, àwa tiẹ̀ gbà pé àwọn ìjọ kọ̀ọ̀kan ní àwọn ẹ̀ka ìtọ́jú yìí, pé àwọn ìjọ kan ò ṣe, àwọn bí ọ̀pọ̀lọpọ̀ ìjọ ò ṣe ṣe yìí, pé a ṣe ráwọn ìjọ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn ń sọ nínú ìwòye tiwọn pé àwọn tí wọ́n ń ṣe gan, pé ó dàbí ẹni wípé olùṣọ́ àgùntàn àbáwọn adarí nínú ìjọ nìkan ni wọ́n ń ṣètọ́jú ẹ̀, ló dàbí ẹni pé la lè sọ wípé ètò ọ̀hún wà fún. Ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Àti pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Bó o la ṣe wá ń ṣètò ọ̀hún gẹ́gẹ́ bí àlàkalẹ̀ Bíbélì, ẹ̀ka ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpínfúnni, ẹ ṣe lálàyé fún wa.
Àtọkùn, ó ní agbára. Nǹkan tí bàbá yẹn sọ òótọ́ ni. Torí ẹ̀rù fẹ́ sọ wípé ṣẹ́rí ọ̀rọ̀ àkórí pé ta ló níjọ yẹn ló sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ló fa nǹkan tó wà nílẹ̀ yẹn. Ẹni tó níjọ ló máa determine ìpínfúnni nínú ìjọ. Tó bá jẹ́ Ọlọ́run ló ní ìjọ, bá pé ìjọ Jésù ni, ìpínfúnni yẹn máa dọ́gba. Wọn ò ní concentrate lé olùṣọ́ àgùntàn nínú ìjọ. Now, nínú ìjọba ìtawà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí n ṣàlàyé ẹ̀ fún wa. Nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé olùṣọ́ àgùntàn dájọ́ lẹ̀, ìjọ tiẹ̀ lélẹ̀. Tabalẹ̀ tó wá fẹ́ fúnyàn ní nǹkan, olùṣọ́ àgùntàn ló wá ń bá. A rí olùṣọ́ àgùntàn tó ní mọ́tò 10, tó pọ̀ náà ọmọjọ ọ̀dẹ̀ ní tí wọ́n ní kẹ̀kẹ́. A ní olùṣọ́ àgùntàn tó yẹ pé tí store ẹ̀ kún fún bags of rice, tata lè rí tons of rice nínú store ẹ̀, tí ebi dẹ̀ ń pa àwọn ọmọ ìjọ kan tí òun rówó ọkọ̀ gan wá sí church. So kò sí ìpín fúnni nínú church mọ́ lọ́wọ́ ta, àfi àwọn kọ̀ọ̀kan, bí ọjọ́ 10% wọn ni tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. All concentration is on the GO, it's on the pastor, it's on the senior pastor. Tẹ́wọ́n tó wá lọ́dẹ̀ lẹ́ni tó fúnyàn ní ìkànnì ìjọ Ọlọ́run, tó bá jẹ́ kí pastor yẹn gbọ́, problem máa wà. Pastor ló máa approve pé kẹ́nìkan fún mi ò lè dédé wù ẹ́ ní ìjọ Ọlọ́run báyìí, kí kàn dédé wù ẹ́ ní church báyìí, kí ní àwọn kan ra bàtà fún ẹ nìyí. Tí pastor yẹn bá gbọ́ lẹ́yìn, pastor lè kórè ẹni tó fún nìkan pé báwo ló ṣe ní ṣe bí ọmọ ìjọ mi ni.
Àmọ́ Bíbélì jẹ́ àmọ̀ pé ẹ̀kọ́ Bíbélì kọ́ ni pé ká ṣoore fún ṣé à ń lò láti sọ fẹ́nikẹ́ni kó tó di pa aṣoore fún ẹni afẹ́ ṣoore fún.
A tẹ̀lé ẹ̀kọ́ Bíbélì mọ́, torí nǹkan tí mo sọ gan nìyẹn. A gbéjọ Ọlọ́run kalẹ̀ bí ìjọ Kristi, a gbé kalẹ̀ bí ìjọ ara wa. Tí wọ́n pé ìjọ Kristi ni, ìpín fún láti dọ́ kò nílò pásítọ̀ ò ní. Tí wọ́n pé ìjọ Kristi ni, pásítọ̀ ò ní iṣẹ́ tiẹ̀ tó ń ṣe. Iṣẹ́ tiẹ̀ pé kó máa pín ọ̀rọ̀ Ọlọ́run, kó máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn. Àwọn díákónì àtàwọn tó kù ní iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Iṣẹ́ tó ní pé ká máa rí pé ìtọ́jú wà fún àwọn ọmọ Ọlọ́run tí ó ti ní ìgbàlà ọkàn. So a nílò láti
àwọn tó kù díẹ̀ káàtó nínú ìjọ gbogbo.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé láyé nígbà ayé àwọn ọmọlẹ́yìn Jésù, kì í ṣe àwọn tó pé nìkan ló ń wá síjọ Ọlọ́run. Àwọn abirùn máa ń wá, àwọn tó yẹ pé wọn disable á wá, gbogbo wọn ló wà nínú ìjọ.
Olùṣọ́àgùtàn, ẹ má bínú bí ẹ bá déhùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ àti àwọn adarí ìjọ àtàwọn olùṣọ́àgùtàn ni wọ́n máa dá yín lóhùn bẹ́ẹ̀ tí ń sọ pé èrèjì tán fi gbé àwọn ọ̀rẹ́ aláìní kalẹ̀ nù ìjọ nù, Pé ọrẹ aláìní ọ̀nà sì fi ń bójútó àwọn aláìní tó bá wà ní ìjọ.
Ok, ọrẹ aláìní tán gbé kalẹ̀, níbo ló ń lọ? Ṣé àpò olùṣọ́ àgùntàn náà ni èmi.
Bẹ́ẹ̀ni.
Mo tún wà involve nínú ọ̀tí tí mo ṣẹ̀ jáde. Ọrẹ aláìní ṣe la máa ń da gbogbo ẹ̀ pọ̀, kò lọ́bì kankan.
Tó ní pé àwọn aláìní tó wà.
Ọrẹ aláìní, ẹ máa gbọ́ ọrẹ ìkọ́lé. Àwọn ọrẹ kan, àwọn ìjọ kan wà tí wọ́n lè gbọ́ ọrẹ 10. Ọrẹ
Ọjọ́ ń bọ̀ náà tá a tiẹ̀ sọ lórí ọrẹ gbígbà wọn, à ń bọ̀ bẹ́ẹ̀.
ọrẹ aláìní, gbogbo ẹ̀ wọ́n á da gbogbo ẹ̀ pọ̀ ni. At the end of the day, wọ́n á dà á pọ̀. So nígbà tí wọ́n fẹ́ ṣoore fún aláìní, wọn ò kì í ṣe fún aláìní bí wọ́n ṣe dáwó fún wọn tó.
Àti pọ́pọ̀ wọn gan bí àwọn aláìní tán wá láti ta ni wọ́n kàn máa ń rò pé bí àwọn tó wá tọrọ owó nínú máa ń fún àwọn aláìní nínú ìjọ ńkọ́?
Àwọn aláìní nínú ìjọ Ọlọ́run tó jẹ́ ọmọ Ọlọ́run gan-an sọ báyìí. Tá a bá sọ pé ìjọ Ọlọ́run, ìyẹn túmọ̀ sí pé àwọn tá a ti fẹ́ jẹrà, tí wọ́n ti ní Jésù lólúwa tó olùgbàlà wọn, ṣùgbọ́n tó kù díẹ̀ káàtó fún nípa owó, nípa dúkìá, nípa ìní ara, gbogbo nǹkan tá a nílò gẹ́gẹ́ nípa ti ara. Àwọn ìlà ń sọ pé aláìní nínú ìjọ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run dẹ̀ ni pé ká bójútó gbogbo wọn. Èrèdí tá a fi ń dáwó nínú ìjọ gangan nìyẹn. Ṣùgbọ́n ó ń ba lẹ́rù báyìí wípé ìdáwó tá à ń dánú ìjọ, olùṣọ́ àgùntàn ló ní majority, the largest, the huge percentage owó tó máa dá nínú ìjọ. Ṣẹ́gẹ́tì báyìí, owó tá à ń dá nínú ìjọ pé ẹnikẹ́ni tó bá lówó, tó náà bá bùkún fún kó dé ìjọ Ọlọ́run, ó ní àpò tó yẹ ká máa fowó sí. Ibi báyìí mo fi Ọlọ́run bless me, 2,000 mo fi síbẹ̀ oṣooṣù, 10,000 oṣooṣù, 3,000, àwọn míì ò lè rí 500 lágbára wọn gbé. At the end of the day, ibẹ̀ láti máa mú owó. Ẹ bá ní mo ní mo run church náà tó yẹ pé a ní mo jẹ́ lára leaders nínú church yẹn. A gbin ẹ̀gẹ́, oko ẹ̀gẹ́. A gbin a lò bí two plus láti gbin ẹ̀gẹ́. Nígbà tí wọ́n harvest ẹ̀gẹ́ yẹn, a rí bí about four bags of garri níbẹ̀. Ibẹ̀ la ti ń pín nínú church gangan. A ti ní store síbẹ̀ tá a ti gbé gbogbo ẹ̀ sí. Lóde ọjọ́ Sunday kan bá mo ní àwọn àna, mo ní ẹni tí ò bá ní gàrí, tí gàrí bá wù ú jẹ, gàrí wà o. Olùkàkú dẹ̀ dúró lẹ́yìn ìsìn. Eléyìí tó fẹ́ mu gàrí, ó mú, ó jókòó sínú church. Ara ẹ̀pà, ara pure water tútù. Olùkàkú ara carton pure water, àwọn sachet, ara carton ẹ̀ tó ká kú mu gàrí.
Bottle water.
Kí ni bottle water, sachet water, pure water, nǹkan tágbára gbé Ara olùkàkú jókòó tì tó mú tọkàn ẹ̀ balẹ̀.
sachet water, Bẹ́ẹ̀ ni, ó dáa.
Àwọn èèyàn kánjú lọlé. Àṣé àwọn kan kò jẹ́ wá church, àwọn kan kò ní kankan sílé.
Ẹnìkan náà sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní púpọ̀ pé bó lẹ́ni tí ẹ̀ ṣe wá sọ̀rọ̀ yìí, ó ní gbogbo ìjọ ni. Ó ní tẹ bá rò pé gbogbo àwọn tó wá síwájú yín, ó ní àpò oníwàásù kan ni ló bá sọ wípé nínú ká tiẹ̀ sọ wípé nínú ìjọ kọ̀ọ̀kan bí ká sọ pé èèyàn bíi 100 ló wà nínú ìjọ ọ̀hún tó wá wá lọ́jọ́ ìsinmi, ó ní kẹ́ mọ̀ dájú wípé àárí ẹnìkan tàbí méjì nínú ìjọ yẹn tó kàn ń bá yín jó, tó ń bá yín yọ̀ bẹ́ẹ̀ ṣe ń kọjá lọ́jọ́ ìgbọ́n, tí ò mọ tí ó jẹ tó bá délé.
Tínú ẹ̀ ò jó.
Pé àwọn ìgbésẹ̀ wo wá ní àwọn adarí ìjọ, àwọn olùṣọ́àgùtàn, kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí wípé ààrẹ nìkan tàbí méjì nínú ìjọ yìí tó jẹ́ wípé bó ṣe ń lọ léyìn gan kò mọ táwọn ọmọ ó jẹ, kò mọ tó ń gan ó jẹ, pé kí ni ìgbésẹ̀ tí ìjọ ń gbé?
Bẹ́ẹ̀ni, lára ìgbésẹ̀ náà lè báyìí. Ṣé ó ká kó mu gàrí, wọ́n mú ẹ̀kọ́ àfi ẹ̀pà tinú dídùn, inú àwọn èèyàn dùn, ó pẹ́ káwọn èèyàn tó kúrò ní lọ́jà.
Níbẹ̀ lẹ ti ráṣìírí ọ̀hún pé
gàrí yẹn tún kù. Èèyàn mi àtúwọ́n sọ pé ẹ̀sà mo sì nílò gàrí o. Lọ́bẹ̀ lọ gbélé tó bá nídìí mẹ́. Àfọ̀n kì í ṣe pé mi mo bù fún yàwó là ń bù fún wọn. Lọ gbélé tó bá ní sódà kókó jùmọ̀ tiẹ̀ pé èyí là ń ṣe là ń pé kí gbogbo èèyàn lè mọ̀ pé ara ìwọ fúnra ló máa lọ bẹ̀ tó máa fúnra lọ bu nǹkan tó bá wù ẹ́. Èmi gan fúnra mi bù nú ẹ̀, ká má rò pé fún àwọn tí ò ní nìkan ní gàrí yẹn wà fún. Gbogbo àtàlẹ́ ẹ̀dẹ̀ ń bù Àbú díẹ̀ díẹ̀ ká ṣe gbogbo àjọ mú ni. Èmi mìíràn tó fẹ́ lọ fi tẹ̀bà lé ó bù lọ lé ó bù, ó jẹ́ rọ́bà mìíràn ló fẹ́ bù jẹ́ kíní kan. So àwọn kan lára kan tá a fi ń pín fún nìyẹn, kò yẹ kó fi sọ́dọ̀ olùṣọ́ àgùntàn. Torí àwọn ọmọ ìjọ gan, àwọn ọmọ ìjọ gan ní àgùntàn. Tí ó tó olùṣọ́ àgùntàn ò bá tí ì jẹun, ó dán kí àwọn ọmọ ìjọ yẹn jẹun. Sincerely.
Olùṣọ́ àgùntàn, mo ti ń rò pé tí àkòrí tá à ń bá bọ̀ yìí, mo rò pé bóyá pé ó ní là á parí ẹ̀, pé ẹ̀ á tún lè mú àkòrí mi gbọ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Àmọ́ bí ẹ bọ́rọ̀ dé ìbáyìí, àwọn tí ó ń sọ sí mi lọ́kàn tí mo gbà pé bí Ọlọ́run ń fi hàn yìí, ó ń jẹ́ kí n rò pé bóyá ó ṣeé ṣe ká tó tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀, torí wọ́n ti ń jẹ́ ìmọ̀lẹ́ agbára pé àkókò ta ní fún àkòrí ó ti ń lọ sópin, ọ̀dà ìpa ti ń lo àkókò ọ̀hún kọjá lọ. Ní àárín ọ̀sẹ̀ Tó kọjá yìí, mo ṣe àwọn nǹkan kan bíi research ni. Ìyìn fẹ́ dárúkọ ìjọ kó má dàbí ẹni pé à ń ṣèpolówó ọjà fún wọn. Mo ráwọn ìjọ kọ̀ọ̀kan tí mo rí wípé ẹ̀ka ìrànlọ́wọ́ ìtọ́jú nǹkan kan ni táwọn kan ń ṣe lára àwọn Orthodox Church ni. Mo rí i pé wọ́n ní lọ́wọ́. Ìyìn fẹ́ dárúkọ ìjọ kó má dàbí ẹni pé à ń ṣèpolówó fún un pé bí àwọn mo mọ̀ pé a máa ráwọn ìjọ míì náà ní ti Pentecostal àti àwọn OIC àbí bó la ṣe ń pè wọ́n ní kọ́. Mo mọ̀ pé a máa ráwọn èèyàn kọ̀ọ̀kan náà tí wọ́n máa ṣe. Mo wá kọ díẹ̀ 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 lẹ́ǹbẹ̀ tí mo ní wọn pé ẹ nínú nǹkan báyìí, ní nǹkan báyìí, bó tiẹ̀ jẹ́ wípé àmọ́ bí ó ti lọ́rìn tó ìyún pé àmọ́ how effective such program is anymore, àmọ́ ṣùgbọ́n a sáà rí i pé wọ́n ní àwọn ẹ̀ka, wọ́n ní àwọn nǹkan wọn láti ṣe. Ní tí mo fẹ́ béèrè, olùṣàgùtàn, láàárín ìṣẹ́jú kan, bí a ti bá wá dọ̀sẹ̀ tó ń bọ̀, a wàá fẹ́ lójú dáadáa tá a lè ṣàlàyé ẹ̀ dáadáa kẹ́kọ̀ọ́ fún wa ní fàárà lé lórí àwọn ọ̀nà tí míì tá ẹ ti já mọ̀ kan nísìn. Ìyún ni pé ìjọ Ọlọ́run lè ní oko gan láti fi ran àwọn èèyàn lọ́wọ́.
Ah, rẹ́kẹrẹ́kẹ́.
Ọ̀nà tá à ń gbà fi ran ìjọ lọ́wọ́ ni mo sọ yìí o. Àwọn ilé iṣẹ́ tí ìjọ lè dálẹ̀ láti lè gba àwọn ọmọ iléèwé, bó tilẹ̀ jẹ́ pé a ti sọ ń gbà kan rí, kì í ṣe pé kẹ́ tó fi di ẹrù pa àwọn ọmọ ìjọ, àbí kó di wípé àwọn àdálé ìwé wọn lẹ̀ tán, ọmọ ìjọ wọn ò ní lè lọ bẹ̀ mọ́, wọ́n á di pé àwọn aráàta ni wọ́n ń lọ bẹ̀.
Lé wọn
Àti pàápàá jùlọ, ẹ tí ń sọ sí mi lọ́kàn yìí ni pé ètò ìyáwó, bó o la ṣe lè ṣe tá à ń pè ní cooperative tó jẹ́ wípé kò ní ní ìtàn wọn sọ pé interest free. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe sọ fún wa wípé ká má gbowó èlé lọ́dọ̀ tí ẹ pé a ṣe tí ò ní ní èlé nú, tí ó convenient fún ìjọ, tí ó sì convenient fún àwọn èèyàn tá à ń yẹ tó jẹ́ pé ọmọ àjọ. Láàárín ìṣẹ́jú àyà tó wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á wà á tàn mọ́lẹ̀ sí dáadáa.
Ẹ ṣe, olóòtú. Ìyẹn jẹ́ mọ̀ pé bí búrẹ́dì ṣe wọ́n báyìí.
Àbí ẹ má bínú, ṣe rò pé irú ètò ìyàwó tí mo sọ àbí ò bá Bíbélì mu láti yá ọmọ àgbẹ̀ láti fi ràn wọ́n lọ́wọ́?
Ó bá Bíbélì mu. Ó bá Bíbélì mu. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé kí ìgbé ayé dẹrùn fún wa láti lè sin Ọlọ́run, ó ní ètò Ọlọ́run fún wa. Nǹkan tó yẹ tó Ọlọ́run fẹ́ tọkàntọkàn ni. Náà nígbà tá a bá, mo ti sọ nínú ìjọ tèmi gan ni pé tá a bá rí pé ó yẹ ká ní coffer kan, tàbí ká ní purse kan tá a máa fowó sí. Mo lè báyìí tí n bá ṣiṣẹ́ kan tó yọ fún mi dáadáa, mo lè sọ pé mo lè fẹ́ mú 50,000 owó yẹn kí n fi sínú ibẹ̀. Gbogbo ọmọ ìjọ kọ̀ọ̀kan ká máa rántí ibẹ̀, ká máa sọ bá lẹ́ni tó fẹ́ ya owó tó nílò owó mbẹ̀, kó lò ó, ká fún tó bá ti lò ó tán, kó dá padà, kó náà rántí pé tóun náà bá ti wà ókè, kó náà máa fi sí ibẹ̀ náà, kó náà wà kó jẹ́ part of the vote táwọn máa contribute láti lè ran ẹlòmíì lọ́wọ́.
Inú ibẹ̀. Láti tún lè ran ẹlòmíì náà lọ́wọ́.
Irú iṣẹ́ bakery báyìí ká ní pẹ̀lú búrẹ́dì ṣe wọ́n báyìí, ká ní bakery kékeré kan kí ìjọ ni ká máa ta búrẹ́dì fún àwọn ọmọ ìjọ wa ní normal price, ní little, ní rẹ́ pé wọ́n bá owó dè ló máa àwọn kan tá a lè fi ràn wá lọ́wọ́ nìyẹn. At the end of the day, gbogbo ẹ̀ ló máa wá boomerang tó yẹ pé láwa ṣàn dé gbogbo society, làwa kàn rí pé gbogbo kankan dẹ̀rọ̀ inú ìjọ ló ti ṣàn wá.
Tí ayé bá wá ń kígbe pé nǹkan mọ̀ nira fún wọn, ọmọ Ọlọ́run yóò wá sọ wípé rárá o, lọ́dọ̀ tiwa kò nira.
Kò nira fáwa o. Kò nira fáwa.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, pàápàá jùlọ lórí ètò ìyàwó àtàwọn nǹkan mìíràn, á mẹ́nu bà dáadáa láti lè ṣàlàyé, torí àkókò tí kó wa ń papá mọ́ra.
á tún sọ dáadáa.
Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wá lọ́wọ́ nínú ilé, bẹ́ẹ̀ bá lóhùn kan láti dá sí, bóyá kò sì bá Bíbélì mu ni pé a lè yá àwọn ọmọ àjọ wa lówó láì gbèlé lé lórí, pé ká tiẹ̀ ní tá tiẹ̀ ń pè ní cooperative náà láti fi ran ara ẹni lọ́wọ́, ṣé ó bá Bíbélì mu? Ṣé ò bá Bíbélì mu? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè sí láti fi bá wa dá sí, àtàwọn ọ̀nà míì tẹ́yìn mọ̀ pé ìjọ lè gbà láti fi ran ara rẹ̀ lọ́wọ́, láti ran ìjọ lọ́wọ́, kí ìjọ náà bá lè kẹ́sẹ̀ járí, gẹ́gẹ́ bí Jésù ti là kalẹ̀ fún wa, gẹ́gẹ́ bí Bíbélì ti là kalẹ̀ fún wa. Gbogbo ohun tójú tẹ̀yìn náà bá fi rí, ẹ jẹ́ kí a gbọ́ láti apá àtọ̀dọ̀ yín náà. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìn wá, inú wa dùn papọ̀ yín lónìí tẹ̀sí jẹ́ wa lórí ètò.
Ẹ ṣé, olóòtú. Inú mi dùn náà pé mo wà Ẹ̀yin ọmọ Ọlọ́run, Ṣàlàáfíà lẹ́wọ̀.
Ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run kó tó di bá yọ̀ǹda yín.
Àdúpẹ́, àkú ètò ẹni o. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o.
Àmín.
Gbogbo wa kò ẹnikẹ́ni ò ní jẹ́ aláìní nínú wa o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìn wá. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ńgbà ń bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ́, wọ́n ń padà bọ̀.